You can never be too careful. Daddy never prepared me for the event about to unfold right now. I am not sure anyone is prepared for this either.
Ìṣẹ́jú mẹ́ta ayé, ìṣẹ́jú mẹ́ta ayé o, kò yẹ nìkan o. Ayé ṣòkùnkùn lérè mọ́ ìṣẹ́jú mẹ́ta yé ó jinlẹ̀ gan, ó jinlẹ̀ gan. Ìṣẹ́jú mẹ́ta yé ó jinlẹ̀ gan.
Baby, mo rò pé o sọ pé ò ń jáde ni.
Oh yeah. Mo fẹ́ máa lọ, mo kàn fẹ́ sáré parí update mi lórí LinkedIn.
Oh,
Mo ti submit ẹ̀ sí náà, baby.
Okay.
Good. Ó máa dùn kẹ́, ibo ló dára. Ìyẹn tó ń fi kọ́kọ́rọ́ mọ́tò mẹ́jọ. Ibo ló lọ? What?
Mo fẹ́ sáré lọ ra material tí mo fẹ́ lò fún cake wedding Saturday ní supermarket.
Oh, ṣe fẹ́ gbé mọ́tò lọ ni?
Yes. Ṣé ìwọ tó sọ pé òun jáde tó fi tẹ̀lé mi test drive láàárọ̀ ni mo fẹ́ ní kó gbé mi?
Fọlá bọ̀, ó mọ̀ kó lè gbé káàbọ̀. Ṣé o mọ̀?
Mi ò gbé cab, mi náà lè drive man.
Fọláwẹ̀, Fọlá, ó mọ̀ pé ọwọ́ ẹ̀ ò tí strong lórí wheel, ṣùgbọ́n ṣá.
Inú estate ni mo ti fẹ́ drive.
Fọlá, ò lè lọ gbúrò, ò lè lọ gbúrò, ò lè lọ gbúrò jọ o.
Mo ti gbọ́, inú estate ni mo ti fẹ́ drive. My love. See you later. Bye.
Ìṣẹ́jú mẹ́ta yé ó jinlẹ̀ gan, ó jinlẹ̀ gan. Ìṣẹ́jú mẹ́ta yé ó jinlẹ̀ gan. Labalábá ń fò lọ láṣọ ẹ̀ẹ́kọ́ kíá ìdíjà nílẹ̀ lọ́kọ̀ ó dominú agbára dànù ọ́.
Mo fẹ́ rà sínú supermarket estate yìí. What do I do? What do I do? Ah, Daddy dẹ̀ màmá kàrámọ̀ sí pé mi ò tí lè wa mọ́tò ní express. Ṣebí mi náà ni mo wa mọ́tò láti ilé débi báyìí. Tí nǹkan kò dẹ̀ ṣẹlẹ̀, mo ṣàpàdé oríṣiríṣi mọ́tò lọ́nà, mi ò dẹ̀ ní accident. Àbí bí mo ṣe wa mọ́tò nu estate náà kan ni màá ṣe wà ní express. Jẹ́ ń lọ́jọ́ tí n bá délé màá fi yé pé I'm a fast learner.
Ló ń ṣe lẹ́gẹ́dẹ́ ìtàkùn lọ́mọbìnrin ọ́. Ó fẹ́ bá tóbi jẹ́ ní ọ̀rọ̀ yìí rújú o. Ọ̀rọ̀ yìí rújú o. Ìṣẹ́jú mẹ́ta yé, ìṣẹ́jú mẹ́ta yé.
Jinlẹ̀ gan, ó jinlẹ̀ gan. Ìṣẹ́jú mẹ́ta yé, ó jinlẹ̀ gan.
Ọlọ́run o, irú alákòóbá wo lélẹ̀? Ẹ gbà mí. Thank God o, àyà mi ti já, àyà mi ti já ṣá. Ewu ló ń ṣe wọ mọ́tò yìí, má gbélé wa o. Ah, tí mọ́tò start báyìí. Èyí kí mo fẹ́ sọ fún dájú ọba, ẹ gbà mí. Kí mo fẹ́ sọ fún dájú ọba báyìí tí mo yé ó dé wọ́n mi kí n má jáde o, àbí kí lè bá ìwọ mọ́tò yóò dẹ̀ start now. Ah, èyí, ẹ gbà mí. Ṣé kò ní lọ́lọ́ mú mi báyìí? Ìwọ mẹkáníìkì. Àbí kò ń ṣe kí mẹkáníìkì bá ta ló fẹ́ bá mi wo mọ́tò yìí báyìí? Kí la fẹ́ gbá báyìí? Dájú ọba dẹ̀ kọ́ mi, ẹ gbà mí. Ta ló fẹ́ bá mi wo mọ́tò yìí báyìí? Àǹtí, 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 ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé mo ń pa mọ́tò? Ìjọ mọ́tò mi kàn déédéé paná síbí báyìí ní, ẹ jọ̀ọ́, ṣé mo ń pa mọ́tò?
Kí ló ṣe mọ́tò yìí?
Mi ò mọ̀, ó kàn déédéé paná náà ni, ẹ jọ̀ọ́ bá mi wò ó, mi ò tiẹ̀ mọ̀.
Ṣé kìí ṣe pé ẹ́ńjìnì ẹ ti lock bẹ́ẹ̀ yẹn?
Ah, ẹ́ńjìn báwo? Èmi mo wà débi báyìí fúnra ra mi. Ẹ̀rù ń bà mí ni mo ṣe yà kúrò lọ́nà. Ìgbà tí ọkọ̀ fẹ́ jánà mọ́ mi lẹ́nu ni mo yà kúrò lọ́nà, ni mo park ẹ̀ sí, mo dẹ̀ start ẹ̀, kò start.
Ẹ mọ́ kọ́kọ́ yín sókè, ẹ jẹ́ kí ló bá ń pe mẹkáníìkì.
Ah, ẹ wo, ẹ ṣé àǹtí, ẹ ṣé, ẹ ṣé, God bless you. Jọ̀ọ́, ẹ jọ̀ọ́, All right, ẹ ṣé.
Mo ń bọ̀ ń sìn, mo ń bọ̀ ń sìn.
Ọdẹ ọba máa lóhùn kìlọ̀ fún mi o. Àbí kí ni gbogbo rubbish tí mọ́tò yìí ṣe báyìí? Náà ló ní mo ríyàn tó bá mi lọ wá mẹkáníìkì. Báwo ni màá ṣe sùn lọ nírú situation báyìí? Eh? Ah, ẹ gbọ́, ẹni tó bá mi lọ pe mẹkáníìkì ti sùn lọ ṣá. Kí n tiẹ̀ wo fóònù mi bóyá àwọn eléyìí ti pè mí. Wọ́n á ti pè mí. Wọ́n máa jù pè mí pa. Eh? No calls, no message. Wọ́n lè gun tiẹ̀ miss mi. How long mo fi sùn gan? 3 minutes. Tí ẹ rò pé mo ti sùn lọ pa. Ẹ bọ ẹni tó wà mí lọ wá nígbà bí wọ́n rí mẹkáníìkì. Bí irú kí ni mọ́tò yìí ń dánwò yìí báyìí? Alábòsí ni mọ́tò yìí ṣá, ó ti start.
Madam, ẹ káàbọ̀. Níbo lẹ ń lọ?
Kí ló mean by ibo ni mo ń lọ? Inú estate ni mo ń lọ.
Mo ní ta lẹ béèrè.
Kí ló mean by ta ni mo béèrè? I live here. Inú estate ni mò ń gbé. Who are you? Ṣọ́ ṣẹ̀ṣẹ̀ mú ẹ wá ni? Tí ẹ sọ, ẹgbẹ́ sẹ́yìn náà lẹ́yìn òmò ẹ máa lẹ́mọ̀ mi. Èmi kọ́ igi mú yín ni. Kí lè tí gbogbo yín ṣe bálabàlà ẹ jọ ṣẹ̀ṣẹ̀ mélèé wá ni?
A ó ṣẹ̀ṣẹ̀ dé ni dáyàn mọ́.
Ẹ máa fún wọn lórí orientation dáadáa o.
Ẹ má bínú ma.
Ah ah. Yẹn ẹ lọ jọ.
Ẹ má bínú.
Kóra lọ. Mo rò pé olóhùn jáde ló fi tẹ̀lé mi test drive láàárọ̀ tí mo tún ń jáde lọ tó gbé mi. Mo rò pé wà tí múra tán gan àbí wà tí lọ pàápàá. Kí ló ṣẹlẹ̀? What happened? Kí ló ṣe ẹ́ náà? Ah ah. Kí ló tójú ẹ̀wọ̀n ìjọba ẹ̀? Kí ló ṣẹlẹ̀? So mi ò notice ìgbà tí mò ń jáde láàárọ̀ nìyẹn. Bó ojú ẹ̀wọ̀n jọ. Àbí torí pé ò tí ì wẹ̀ ni? Ó jẹ́ lọ wẹ̀ kó lè look good fún presentation tó sọ pé òun lọ fún.
Fọláwẹ́.
Yes.
Fọlá.
Yes. Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń wo mi báyìí? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Kí ló tó ń pè mí báyìí? What? Kí ni? Kí ló ṣẹlẹ̀? What?
Fọlá, ìfẹ́ kọ́ mọ ẹ̀rí ẹ̀ báyìí. Tó ń bọ̀.
Why? Kí ló mean by o fẹ́ kọ́ mọ́ mi rí mi báyìí?
Má worry. Ṣàlàyé. Ṣàlàyé.
Who are you calling?
Your mom.
My mom?
Yeah.
Dádé ló ń pè mí.
Ẹ gbé.
Hello, Dádé. Ẹ́ hello, mò ń gbọ́ ẹ báyìí, mò ń gbọ́ ẹ báyìí. Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe Fọláwẹ̀? Àwọn boys, àwọn ọkùnrin, àwọn boys, kí lè fẹ́ fún àwọn ọkùnrin ṣe? Kí lè fẹ́ fún àwọn boys ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ẹ bá ń gbé fún yẹn. Ẹ bá ń gbé, bá ń gbé. Ẹ ló ẹ̀gbọ́n. Èmi tó sì ni mo ti gbà lọ́wọ́ mọ́mì. Ok. Oh, ok, ó ti yé mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ní? Kí ló sọ?
Ẹ wo, wọ́n ní tí n bá ti dé ìsàlẹ̀ ń bẹ̀ yẹn kí n yà sí left.
Irú ìpèjáyà wo wà lélẹ̀ báyìí? Ọlọ́run máa ṣàánú mi o.
You're scaring me, babe. Why are you calling my mom?
Farabalẹ̀. Fọláwẹ̀, just chill out, okay? Ní sùúrù.
Mo kàn wọlé òde fà mí.
Ó máa yé ẹ. Farabalẹ̀.
O tún pe mọ́mí, o tún ní kí gbogbo wọn máa.
Jẹ́ ká rí mọ́mì náà. Ṣáà calm down, ṣùgbọ́n just cool off.
Kí o kò ṣáà sí nǹkan tó ṣe mọ́mí.
It's okay.
Ṣé ẹ mọ nǹkan tó pè yín fún ni?
Mi ò mọ.
Ẹ kí wá ló dé tẹ̀ ń jáyà?
Ká máa bọ̀ náà. Irú ìpè yẹn ó kò ṣe bẹ́ẹ̀ pè mí rí.
Ah.
Kò ní bẹ́ẹ̀ yẹn rí.
Kò ní ìdí kẹ́ máa panic nínú yẹn náà. Ẹ jẹ́ adébẹ̀ náà kẹ́ gbọ́ nǹkan tí wọ́n bá fẹ́ sọ. Àbí?
Àbí?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Tó dẹ̀ ń fà mí, tó ń pariwo, tó ń pariwo, kí ló ṣẹlẹ̀? What is it?
Ẹ́ Fọláwẹ̀!
Mọ́mì.
Fọláwẹ̀!
Mọ́mì.
Fọláwẹ̀!
Orí mi o, orí mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi o. Ah! Eh!
Mommy, what is all this melodrama? Can someone just explain what is going on? Kí ló ṣẹlẹ̀ now?
Hey. Àǹtí
Ta lélẹ̀?
Kò rántí tó sí.
Ṣé tó sì ní? Kí ló ṣe ẹ́? You look older than your age.
No, I'm not looking older than my age. And I look younger than your age. A ti ń wá yín tipẹ́tipẹ́.
Ẹ ń wá mi.
Fọlá.
Yes.
Over 10 years ago.
10 years.
Yes, láti ń wá ẹ kiri, Fọlá. 10 solid years, kò sí ibi tí a ti wá ẹ dé. Àti lọ àgọ́ ọlọ́pàá, media station, mo ti dá everywhere rú. Torí ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ yé mi rárá. At some point, we even thought it was a kidnapping case. Fọlá, I created a mess everywhere. Sórí orí ọ̀rọ̀ yìí gangan gangan gangan, òní daddy ṣaláìsí.
Lẹ́nu ìgbà wo? I spoke with him yesterday.
Fọlá, that was 10 years ago.
Kí lẹ́yìn people yìí ń sọ náà? Ẹ má dà mí lórí rú. Ṣé báyìí pé ni mo gbé mọ́tò jáde tí mo ní mo fẹ́ lọ ra cake flour, tó dẹ̀ ní kí n má gbé mọ́tò kúrò nínú estate?
Exactly, that's 10 years back.
Oh, tó ní kí n má wa mọ́tò wọ express because ọwọ́ mi ò tí strong ní driving.
Kò sẹ́ni tó ń parọ́ ń bí, Fọlá, that's 10 years back. That's 10 years back.
Kí lẹ́yìn people yìí ń sọ?
Ibo ló gbà lọ?
Ah, ah, why you people doing this to me? Okay, ṣé torí pé o ní kí n má gbé mọ́tò kúrò nínú estate? Are you trying to punish me or what? Okay, fine. I had a slight accident. But nǹkan kan ò ṣe mọ́tò, nǹkan kan ò dẹ̀ ṣe mí, I'm fine. Why are you people talking about 10 years now? 10 minutes, not 10 years.
It's okay. Hmm? It's all right.
Ah, ẹ dẹ̀ fẹ́ dà mí lórí
Ó ti tó, Fọlá. Let's just thank God that you are back. Hmm?
From where?
Torí it's okay, Fọlá. Just calm down. Hmm? Just calm down. Ṣé tá a bá máa délé nsìn, it's another scenario entirely. Ọmọ ọwọ́ tó gbélé Diane, ó ti dàgbà o. Let's just find a way to manage this surprise, this pleasant surprise, because this is what I'll call it. Eh? Torí n tó ń ṣẹlẹ̀ ni mo ṣe ní kí mummy àti Tósìn pàdé mi níbí.
Hey, kí ló ń ṣe yín? Ẹ stop now. Ẹ wo, ẹ stop prank ìjà, mi ò like ẹ.
You don't even understand what it's all about, do you?
Kí ló ṣẹlẹ̀?
Mommy, Daddy is back.
Má bọ̀. Hello. How are you?
Daddy, what is going on here? Who are these people?
Daddy, what's happening?
Yeah, nothing basically. Can we all just go inside, please? Ẹ já wọlé lọ, ẹ já wọlé lọ.
Are you sure?
I'll explain to you later. Let's go. Yeah. Come, Fọlá. Má bọ̀. Let's go inside.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi fà. A lot has changed in 10 years. Pabambarì ẹ̀ wá ní pé ọkọ ẹ̀ ó ti fẹ́ ìyàwó tuntun. Ó ti fẹ́ ìyàwó tuntun. Ìyàwó tuntun tó fẹ́ rèé, Bùkọ́lá lorúkọ ẹ̀. Òun náà kò dẹ̀ ṣe pé bóyá ó kàn òun àbí ẹjọ́ ẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọkùnrin kò fẹ́ dá wà.
Kò dẹ̀ fẹ́ máa rìnrìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́. Yàtọ̀ sí yẹn pé kò fẹ́ dá wà, kò fẹ́ máa rìnrìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́. Ọmọ tí wọ́n gan fi sílẹ̀, ó need mother figure. Mother figure yìí.
Fọláwẹ̀, ìwọ náà mọ̀ pé ọkọ ò kí ń ráyè. Èní Àbújá, ọ̀la Cape Town, ọ̀túnla Conakry, iṣẹ́ máa ń gbé kiri ni. You see this lady right here? She has been a very good mother to your daughter.
In fact, èmi tí mo jẹ́ ìyá ẹ̀ gan-an, mo lè jẹ́rìí sí wípé ọmọbìnrin yìí ṣe ọmọlúwàbí.
So, láàrin kádìjú kàlà, gbogbo pictures mi tó wà lára wall ẹ kó kúrò ńlẹ̀.
Kò sí láàrin kádìjú kàlà kankan bẹ́ẹ̀, it's been over 10 years.
Láàrin kádìjú kàlà, ó tún ti fẹ́ ìyàwó mi wọlé. Ó ti transfer maternity ọmọ mi fún ẹlòmíì. A total stranger. Ọmọ mi wá dẹ́ni tó ń pẹ̀lú mi ní mọ́mí. And even you, you can't even call me babe, sweetheart, or pretty choke anymore.
Fola, you don't understand this, right? Ó dàbí tó ń ṣẹlẹ̀ báyìí kò yé. Ìwọ gangan ló jẹ́ ìjókòó ìlàlá yìí. It's been over 10 years. Wọ́n ṣá abẹ́ àpáta ló ń gbé ni àbí inú omi ló wà ní? Báwo ló ṣe ṣe? 10 solid years.
Can you people stop this 10 years, 10 years bullshit? Okay, mo gbé mọ́tò jáde. I just veered off the road. Mo kàn yà kúrò lọ́nà. Mo dé padà dé gbogbo yín dẹ̀ ń pariwo 10 years. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yóò bá làákàyè mu náà. Kò bá làákàyè mu. Jáde. So ìwọ lè fẹ́yàwó mi. Ó wá replace frames mi. Ó kó ìmí síbẹ̀. Frames wèrè wo lélẹ̀? Ẹ wá ká banner tèmi kúrò ńlẹ̀. Ẹ ta banner ẹlòmíì. Ẹ jọ frames wo rèé? Búkì àbí kí ni wọ́n ń pè ẹ́? Ó tí ì ríbi jókòó torí màá finá mọ́ ẹ.
Amnesia ni nǹkan tó ń ṣe ìyàwó yín, but a ti mọ irú nǹkan tó ń ṣe wọn gangan because we have different types. So until tá bá tó observe wọn, a tó máa mọ irú nǹkan tó ń ṣe wọn.
Doctor, that's time wasting. Wọ́n ní tíṣẹ́ ò bá pẹ́ ni èèyàn kì í pẹ́. Ṣé rí lè tá à ń ṣe ń sìn ìdádúró ńlá náà ń pè. Ṣé ń gbọ́? Mo gbọ́ ọmọ yìí wá síbí torí ká lè ṣe nǹkan lórí ọ̀rọ̀ ẹ̀ fast enough ni. Ẹ ti gbọ́ gbogbo suggestion náà make. Mi ò fẹ́ kó máa gbọ́ ọmọ yìí lọ lé onígbà kó máa gbé lọ lé aláwọ̀.
But ẹ má bínú, can I tell you something off record?
Yes, doctor, I'm all ears.
I don't know how to say this, but I'm not telling you this as a medical doctor. Can you get me?
Okay.
But as a concerned witness to your wife's case. In my own opinion, màá rò pé kẹ́ gbọ́ nǹkan tí wọ́n ń sọ. I know my patients when I see them. She's not looking like one of my patients here. I think ohun tí wọ́n need kò sí níbí.
Dr. Alaka, don't tell me I'm listening to you with the wrong ear. Eh? Pẹ̀lú gbogbo medical qualifications ìyẹn tí gbóhùn tẹ́yìn náà ń sọ.
Ẹ má bínú.
Ọ̀rọ̀ kí n má bínú kọ́ lélẹ̀ ẹ gbogbo ohun tẹ́ ń sọ. Mo ní mi fẹ́ kán gbọ́mọ lọ bí kan ẹ̀ ń tún sọ ẹ̀ ń sọ pé kí n máa gbọ́ nǹkan tó ń sọ.
You know I told you this is off record, not as a medical doctor.
Ìṣẹ́gun bẹ tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, a sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà fífún, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀.
Èyí ni àwọn tó ṣàfẹ́rí rẹ tí ń ṣàfẹ́rí Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé wa. Ta ni ọba ògo yìí? Olúwa àwọn olúwa, òun náà ni ọba ògo. Ní orúkọ Jésù, ọmọ rẹ Olúwa bá wa wò ó sàn. Lórúkọ Jésù, Olúwa bá wa dúró tì í. Lórúkọ Jésù, Olúwa bá wa dá a láre ká lè máa yìn ọ́ lógo. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Dókítà ọkọ ẹ̀ sọ pé amnesia ló ń yọ ẹ́ lẹ́nu, pé o ò dẹ̀ lè rántí nǹkan kan àfi tó bá farabalẹ̀. Ọkọ mi, farabalẹ̀, dẹ̀jú kó o rí mú.
Dókítà ní tí wọ́n bá tún ní bí accident, tí wọ́n bá larí mọ́lẹ̀, subconsciousness wọn wá lè padà sí consciousness.
The mind is divided into three major parts. Àkọ́kọ́, the conscious mind. Ẹ̀ẹ̀kejì ni unconscious mind. Ẹlẹ́ẹ̀kẹta là ń pè ní the subconscious mind. Ipò tí èmi àti yín wà báyìí ni wọ́n ń pè ní conscious mind. Ẹ rí mi, mo rí yín. Ẹ rí dúdú bíi dúdú, ẹ rí funfun bíi funfun. Ẹ rántí oúnjẹ tẹ́ jẹ láàárọ̀ yìí. Meanwhile, àwọn tẹ́ rí nínú ward tí wọn ò lajú, sọ̀rọ̀ tàbí jẹun, ṣùgbọ́n tẹ̀mí sì wà lára wọn. Àwọn yẹn ni wọ́n wà ní unconscious mind. The unconscious mind is the creator of dreams. Ẹlẹ́mìí lè ti kú sáyé kó máa ṣe ayé ẹ̀ níbòmíì. Ìyẹn là ń pè ní àlá tàbí ìrànràn. Tí ẹlẹ́mìí bá wá jí padà sáyé, àlá á lọ. Then the conscious mind á bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ padà.
Ẹlẹ́ẹ̀kẹta tẹ́ sọ ńkọ́?
The subconscious mind. Eléyìí dàbí agbede méjì tàbí àárín conscious àti unconscious mind. Ẹni tó wà nípò yìí ò sùn, kò dákú, ó jí sáyé, ó ń jẹun, ó ń sọ̀rọ̀, kódà ó ń gbọ́. Ṣùgbọ́n lójú ayé tó ti jí sí náà ló ti ń lálàá tàbí rí ìrànràn. Kò rí dúdú bíi dúdú, kò rí funfun bíi funfun. Ipò yìí ni Fọláwẹ̀ ọmọ yín wà báyìí. The solution? She needs a long rest and therapy láti lè rántí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí i láti bí ọdún bíi 10 sẹ́yìn.
Kò tiẹ̀ fìbì kankan yé ni mọ́. Kò tiẹ̀ fìbì kankan yé ni mọ́ o. Ọ̀rọ̀ yé má ga kàyà o. Ọ̀rọ̀ yé má lágbára o. Àwa ń tó kòròkò dókòròkò tó. Lórí ọ̀rọ̀ yóò. Gudugbẹ́ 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 lọ̀rọ̀ yé tí ó gbọ́dọ̀ jábọ́ o. Kàyéfì ni o. Kàyéfì o.
She's in an accident.
Ah, kí ló dé?
Ẹ káàsán.
Ọ̀sán mà kọ́ la wà ń bí.
Ẹ káàárọ̀.
Àárọ̀ òun ọ̀sán kọ́ la wà ń bí. Ààjìn la wà.
Kí ló ń jẹ́ àjìn?
Ìgbẹ̀yìn òru la jí. Báàjìn bá tán, ilẹ̀ ṣetán tí ó mọ́ nù.
Ìyẹn ni wípé òru la wà báyìí.
Mo máa ń parọ́ ṣeré ni. Ẹ káàsán. Kí lẹ fẹ́?
Mo sọnù ni. Lọ́sàn-án gan. Mi ò kàn déédé mọ̀nà ilé mọ́.
Mo mọ̀.
Báwo lẹ ṣe mọ̀?
Mo ń parọ́ ṣeré ni. Kí lẹ wá fẹ́ ṣe báyìí?
Àkọ́kọ́, òrùngbẹ ń gbẹ mí. Mo fẹ́ momi.
Ìdá náà. Ká jọ délé ọ̀dọ̀ mi. Omi ń bẹ, ẹmu ń bẹ, mùdùmùdù ṣíṣàn, abọ̀fun pẹ̀lẹ́, gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀lẹ̀ mi.
Ẹ ṣeun. Fọláwẹ̀ lórúkọ mi.
Àlàǹjọsọ̀ lórúkọ mi. Ká lọ. Wò ó, o ò rí igi tí gúnugún fi ṣelé. Á bá síbẹ̀ ni. Èèyàn ní gúnugún ń jẹ. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀, ẹnìkan ò gbúdọ̀ jẹ gúnugún. Ẹni bá jẹ gúnugún kì í kádùn. Ẹni jẹ gúnugún kì í káṣù.
Òǹgbẹ ń gbẹ mí. Mo fẹ́ momi.
Ah! Àní pẹ́ délé ọ̀dọ̀ mi. A ó rọ́jú díẹ̀ sí o. Jẹ́ a lọ.
Kan ò ní forí jálé agbọ́n. Bẹ́ẹ̀ èèyàn ò ní gọ̀ débi tá a ta gọ̀ọ́gọ̀ọ́ délé kọ́.
Ọlájọ́sàn. Òrùngbẹ́ ń gbẹ mí.
Ìhín. Àní pẹ́ délé ọ̀dọ̀ mi. Jẹ́ a lọ.
Labalábá ń fò lọ láṣọ ẹ̀ kọ́gìá ìdíjà nílẹ̀ lọ́kọ̀ ọ̀dọ̀mínú agbára dànù ọ́. Kèrègbè tó ń bá ti fọ́ ẹ ṣàmọ́ kò lè bomi mọ́. Ọ̀rọ̀ yìí sọ lọ́gbọ́n kọ́ òrùjú o. Kèrègbè tó ń sun gbá ló ń ṣe légédé ìtàkùn lọ́mọbìnrin ọ́. Ó fẹ́ bá tóbi jẹ́ ní ọ̀rọ̀ yìí rújú o. Ọ̀rọ̀ yìí rújú o. Ìṣẹ́jú mẹ́ta yé. Ìṣẹ́jú mẹ́ta yé. Ayé ṣòkùnkùn mẹ́rẹ̀ mọ́ ìṣẹ́jú mẹ́ta yé. Ó jinlẹ̀ gan, ó jinlẹ̀ gan. Ìṣẹ́jú mẹ́ta yé. Ó jinlẹ̀ gan.
Mo ti gba bí ìkọjá lẹ́ẹ̀kan.
Ibi la ti kọ́kọ́ ríra. Ibi. Ibi.
Alájọsàn. Ìgbà wo la máa tó délé ẹ̀?
Ilé wo?
Ilé tó o sọ tó kún fún wàrà àtoyin, omi àtẹmu.
Mùdùmùdù ṣíṣàn àbọ̀ fún pẹ̀lẹ́. Èmi máa ń parọ́ ṣeré ni. Èmi ò mà nílé.
Kò tiẹ̀ fìbì kankan yé ni mọ́. Kò tiẹ̀ fìbì kankan yé ni mọ́ o. Ọ̀rọ̀ yé má ga kàyà o. Ọ̀rọ̀ yé má lágbára o. Àwa ń tó kòròkò dókòrókò tó.
Tó bá jẹ́ pọ́mọ èèyàn kan ló kú sílẹ̀ báyìí, igúnnugún á ti fi ẹran ẹ̀ jẹ ẹ̀. Bá sì jẹ́ ìyá èèyàn kan ló sùn sílẹ̀ gbalaja báyìí, àkàlàmàgbò á ti fi ẹran ẹ̀ panu. Kí ló wáá dé tí gúnugún fi yìn ọ́ nù, tí àkàlàmàgbò fi pa ọ́ tì? Gbogbo ẹranko burúkú inú igbó wọ́n sọ ẹ́ di àwòmọ́jú ládìẹ wù àgbàdo inú ìgò.
Òrùngbẹ ń gbẹ mí, ebi ń pa mí, mi ò ní mi kankan nínú mọ́. Alájọsàn, kí ló dé tó ṣe báyìí fún mi?
Ọ̀rọ̀ kan ṣoṣo náà tó tẹnumọ́ látọjọ́ yìí, láti bí ọdún 4 tó ti fẹ̀yìn lélẹ̀ ló ti ń pariwo wípé Àlàǹjọsàn ó parọ́ fún ẹni, Àlàǹjọsàn ò fún ẹ lómi, Àlàǹjọsùn ò fún ẹ lóúnjẹ. Wọ́n ń retí kó o kú, o ò kú. Eléwo gan-an nìwọ?
Ọdún 4, kí ló ń ṣẹlẹ̀?
Ẹja rèé. Jẹ. Gbà omi kó o mú.
Ẹ ṣeun, bàbá.
Èmi ni wọ́n ń pè ní bàbá onírùngbọ̀n yẹ̀wùkẹ̀. Ọdún 10 rèé tó o ti lò nínú igbó irúnmọlẹ̀. Ọdún 6 rèé tó o ti ń kọ́fá lọ́dọ̀ mi. Ṣùgbọ́n Fọlá ò gbọ́fá lẹ́yìn kó o jẹun kó o sì mu.
Ọdún 10 àbí kí lẹ wí?
Ah! Ah! Iyè rẹ tún ti lọ kọ́hun.
Ṣé báyìí pé ilẹ̀ ni mo ti lo ọdún 4 lórí ìdùbúlẹ̀? Báwo ló tún ṣe dọdún 10 láàárín ká délé ọ̀dọ̀ yín?
Ọdún 6 rèé tó o ti wà lọ́dọ̀ mi, tó ń jẹun, tó ń mu. Ṣùgbọ́n tí iyè rẹ ò là débi pé wàá gbóhùn Ifá, áńbèlètàsé pé wàá kọ́ Ifá.
Ẹ jọ̀ọ́, ìtọ̀ ń gbọ̀n mi, mo fẹ́ tọ̀.
Gbà báyìí, apá àlàáfíà rẹ ni kó o yà sí, má yà sọ́tùn-ún o. Káre láé. Pẹ̀lẹ́.
Afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́, afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́ o. Afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́ o. Èkíní ọ̀kọ̀ọ̀kan, èkejì ọ̀kọ̀ọ̀kan, ọ̀tọ̀ọ̀tọ̀ la jẹ̀pà, ọ̀tọ̀ọ̀tọ̀ la máa jòrè. Ohun torí torí ó la fi fọ́ba máa kí kó balẹ̀ fọ́n torí tọ̀rẹ̀ tani lọ́rẹ̀. Ọgbọ́n yé máa ga ọ́. Ọgbọ́n yé.
Ọ̀kẹ́rẹ́ àgbẹ̀ ní àwo dàgbà o. Àwo dàgbà o, àwo lọ́mọdé, àwo lágbà o. Ọ̀rọ̀ ìdè kíjokíjo ya ṣẹlẹ̀ ń bẹ́ pẹ́.
Gbà báyìí, apá àlàáfíà rẹ ni kó o yà sí. Má yà sọ́tún o. Má yà sọ́tún o.
Fọláwẹ̀. Ah, Fọláwẹ̀. Fọláwẹ̀, òtútù tọ̀ sára. Ah. Mi o. Ṣàánú mi Ọlọ́run, ṣàánú mi. Ah, ṣàánú mi Ọlọ́run. Orí mi o, orí mi o. Ah.
Ibo ni mo wà yìí?
Church tàgbé ẹ wá náà ni.
Àti ìgbà wo ni mo ti wà níbí?
Òru àkọ́kọ́ ẹ̀ rèé, èní la gbé ẹ débí.
I've been having nightmares. Ibo lẹ ti gbé mi wá síbí báyìí?
Ilé ọkọ ẹ̀ ni. Ìwọ náà ló fẹsẹ̀ ara ẹ méjèèjì rìn padà wálé lẹ́yìn ọdún 10 tó ti lọ. Nígbà tó dẹ̀ dé, o ò rántí nǹkan kan. Òun la fi gbé ẹ wá síbí báyìí. Àmọ́ nígbà tá a ti gbé ẹ dé church yìí, a ti ń rí i pé o ti ń rántí nǹkan díẹ̀díẹ̀. O rántí Alan Johnson. O tún dárúkọ bàbá onírùngbọ̀n Yẹ̀òkè. Pásítọ̀ dẹ̀ ti sọ wípé tó bá máa fi lọ́jọ́ 7 ń bí báyìí, a máa rí àyípadà sí dáadáa. Gbogbo ẹ̀ ló máa níyànjú.
I'm done. I need to get out of here. Mommy,
Ẹ dá mi lórí rú. What are you people doing to me? Fọláwẹ̀, jọ̀ọ́ má sunkún, farabalẹ̀, gbogbo ẹ̀ ló máa níyànjú. Hmm? Ibi irun bíi tọ̀. Fọláwẹ̀, ìwọ náà ló tọ́ síbi. Nǹkan tí gbogbo ẹ tiẹ̀ ṣe wá tójú sú mi nìyẹn torí pé òótọ́ ńgbà tó wà ń kékeré. Gbogbo ẹ̀ wá ṣò mí lọ́wọ́ báyìí. Ẹ́
Bathroom wọn wà. Má ṣe yọ̀nà. Ọkùnrin ń gbẹ fún mi.
Kí orí mi o, orí mi o.
Ìṣẹ́jú mẹ́ta yé ó jinlẹ̀ gan, ó jinlẹ̀ gan. Ìṣẹ́jú mẹ́ta yé ó jinlẹ̀ gan.
Èló la tàǹpàkò?
100K.
Ibi kìkìrísẹ̀ báyìí.
Orí ló ṣe kókó jù, orí ní 500 ní.
Àwọn tí wọ́n ń gbé wá síbi, ṣé wọ́n ò léèyàn ni?
Ọ̀pọ̀lọpọ̀ wọn ló léèyàn, ṣùgbọ́n eléyìí níyà ìyá kan tẹ́lẹ̀.
Báwo la ṣe wá fẹ́ ṣe lóko tọwọ́ pálábá wa ò ní ségi?
Kì í ṣàkóso jẹ́ kí kàṣà máa jẹ́ kí olùṣọ́ rí wa tàbí olè kí olè wọ́n máa rí wa. Wọ́n máa always lose guard tó bá dalẹ̀. Wọ́n gbàgbọ́ pé Ọlọ́run ló ń ṣọ́ wọn.
Ṣé a máa kọ́kọ́ jí gbé ni
Sọ pé kò sáyé. Táńtó sọ pé kò sáyé. Ẹ̀yin èèyàn ayé wa o. Táńdọ́ sọ pé kò sáyé. Táńtó sọ pé kò sáyé. Ẹ̀yin èèyàn ayé wa o. Ayé ànàmọ́nàyé ayé àníhùn lábẹ́ àwọn. Ayé wa o, mo ṣe bá o, mo ṣe bá o, mo ṣe bá o. Táńdọ́ sọ pé kò sáyé. Táńtó sọ pé kò sáyé. Ẹ̀yin èèyàn ayé wa o. Ayé ànàmọ́nàyé ayé àníhùn lábẹ́ àwọn. Ayé wa o, mo ṣe bá o, mo ṣe bá o, mo ṣe bá o.
Ṣùgbọ́n ní bá a bá kú láyé, ọ̀run là ń lọ ni. Ṣọ́run mi rèé. Am I dead? If I was, why didn't I go in the way of the others? Where are the others who have died before me? Ṣé gbogbo ohun tí ojú àwọn tó ti kú máa rí rèé?
O ì tí ì kú. O ì tí ì kú. Òyìnbó kọ́ là á sọ tí a bá ti kú.
Kódà kì í ṣe Yorùbá.
Who is this?
Orúkọ tèmi ni Ìtànforítì, bàbá àkójọpọ̀ ọgbọ́n, àkójọpọ̀ òye, àkójọpọ̀ ìmọ̀.
Ibo ni mo wà yìí?
Àsìkò ìtàn la wà yìí. Bóyá tí o bá gbọ́ tàn, látara ìtàn tí o bá gbọ́, wàá kọ́ ọgbọ́n. Bóyá o látara ọgbọ́n tó o bá kọ́, wàá rí dáhùn sí béèrè tó o béèrè.
Kí nìdí tí gbogbo wa fi jókòó fẹ́ fi tẹ́tí sí ìtàn bàbá yìí?
Wo ìdí kan náà tí àwọn èèyàn fi ń jókòó tẹ́tí sọ́rọ̀ ọkọ ẹ̀ nígbà tó bá ń gba àwọn tó fẹ́ fẹ́ ọkọ fẹ́yàwó nímọ̀ràn.
Ṣé ìwọ ò mọ̀ wípé ọ̀rọ̀ ìṣítí ló ń jẹ ọkàn ni?
Bí ọkàn ò bá rí oúnjẹ rere jẹ, á di ọkàn búburú.
Ọ̀rọ̀ rere ló ń jẹ rere ọkàn. Ọ̀rọ̀ búburú ló ń jẹ búburú ọkàn.
Ọ̀rọ̀ rere là ń gbọ́ lẹ́nu Ìtànforítì.
Ìtànforítì, bàbá ọgbọ́n.
Ọgbọ́n atọ́kùn ìwà. Ojú gbogbo yín jojú ẹni mímọ́. I know you people.
Ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́ wípé ayé kan ló wà. Ó sì tún ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́ wípé ayé pé gba. Kò sírọ́ nínú méjèèjì. Òréré ayé kan wà, iyanrìn pọ̀ ju omi lọ. Bẹ́ẹ̀ ayé mi wà, kìdá omi ni. Ayé mi tún wà, kò sí atẹ́gùn, bẹ́ẹ̀ ni kò sí afẹ́fẹ́ rárá. Ayé mi tún wà, kò sí ẹ̀dá kan tó lè gbé ibẹ̀ nítorí pé wọn kò lè yè.
What am I doing here?
Listen to wisdom.
Ṣé ẹ rí gbogbo ayé yìí? Ayé nínú ayé ni. Gbogbo ayé ni ó kóra jọ pọ̀ sínú ayé kan.
I'm not supposed to be here.
Jókòó. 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 Jókòó.
Jókòó.
Jókòó.
Ìtàn forí ti sọ̀tàn bàbá onírùngbọ̀n yẹ̀ǹkẹ́ ẹyẹ dúdú bá wọ́n ń fọ̀hún òkùnkùn bìrì lọ́sàn-án gànjọ́ mo rẹ́kùn tó ń fò tiẹ̀ mo rẹ́jà onírú ọ̀yà irú èyí ga lágàjù alájọsán panitán ó yọ ọ̀sẹ̀ ìrànlọ́wọ́.
Irọ́ lè pọ̀ nínú gbogbo ohun tí mo sọ fún ẹ. Ṣùgbọ́n má jẹ̀rora irọ́ gbàgbé òótọ́ tó wà nínú ohun tí mo sọ fún ẹ.
Kí ló sọ fún mi rí tó jẹ́ òótọ́?
Ah! Irọ́ ni gbogbo ohun tó rọ́ kiri ká ẹ. Nothing is real. Nothing around here is real. Òótọ́ ọbẹ̀ ni pé irọ́ ni gbogbo ohun tó rí. Nothing is real. Even myself.
Tẹ̀rẹ̀ ṣùgbọ́n ṣá mo jìnnà sílẹ̀.
How do I get home from here?
Orí ti sọ̀tàn.
Help!
Bàbá o.
Help!
Yẹ̀ǹkẹ́ ẹyẹ dúdú bá wọ́n ń fọ̀hún
Help! We are here to help you, my daughter.
lọ́sàn-án gànjọ́. Mo rẹ́kùn tó ń fò
Ibo ni mo wà yìí?
Ilé Awósanmi ló wà yìí, babaláwo tó gbójú.
Láti ilé aládùúrà, ẹ tún gbé mi wá sílé adáhunṣe.
Fọláwẹ̀, àwa kọ́ la finú fẹ̀dọ̀ gbé ẹ wá síbí o. Kádàrá ló gbé ẹ wá síbí. Ṣebí inú ṣọ́ọ̀ṣì ló wà tó fẹ́ lọ wẹ̀, ló bá sá jáde pẹ̀lú tó wẹ̀ lára tó lọ sákọlù mọ́tò. Ọ́fíìsà ní ọ́fíìsà tó sákọlù mọ́tò ẹ̀ tó ń gbé ẹ lọ ni mọ́tò ẹ̀ bá dákú síwájú ilé Awósanmi. Ló tún bẹ́ kúrò nínú mọ́tò ẹ̀ tó sá wọnú ilé Awósanmi lọ. Ìyàwó Awósanmi dẹ̀rẹ̀, ìyá Ọ̀ṣun ni, òun ló ti ń tọ́jú ẹ láti ìgbà tó ti wà lọ́dọ̀ wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ti rántí nǹkan díẹ̀díẹ̀, àbí?
Kí ló rántí tó ń sọ? Kí ló rántí? Mo sọ fún ẹ pé gbogbo àwọn àlàǹjọsàn, ìtàn forítì, bàbá onírùngbọ̀n yẹ̀ùkẹ́ tó ń sọ yìí, literature characters ni wọ́n nínú novel Yorùbá literature. Èmi gan ti kà á nínú àwọn ìwé yìí rí. Ohun tó máa jẹ́ ni pé bóyá àwọn ìwé kan tó ti kà in the past, òun ló ń rántí tó fi ń ṣìrànràn. Kò sí ohun tó ń já làǹjọsàn, ẹ wò ó.
Ọkọ mi dà? Dádì ọba dà?
Ọkọ ẹ wà ń di mọ́tò. Ó mọ̀ pé òun ò nígbàgbọ́ nínú à ń lọlé wòlíì, à ń lọlé adáhunṣe, kò nígbàgbọ́ nínú ẹ̀.
Neither do I. I need to get home. I'm tired of all this torturous treatment. Àlákàlà ni mo kàn ń lá láwọn ibi tẹ́ ń gbé mi lọ yìí. Ẹ jẹ́ kí n máa lọ sílé, nǹkan kan ò ṣe mí.
Fọláwẹ̀, bí èmi gan ṣe rí ẹ yìí, mi ò rí ẹ bí ẹni tí nǹkan ṣe. Ṣùgbọ́n Fọláwẹ̀, sọ fún mi, sọ fún wa, ẹ awẹ́ bí ẹ lájókòó, ìyá ẹ rè, èmi àbúrò bàbá ẹ rè, kò sọ́kọ ẹ ń bí. Sọ fún wa, ibo ló lọ láti bí ọdún 10 sẹ́yìn? Ṣé ọkùnrin kan ló tẹ̀lé lọ ni?
Ẹni mo wẹ̀, mo sá bọ́ta, mọ́tò gbá mi. Ibo ni mo ti wá rí makeup? Àbí ṣé tún ṣe makeup fún mi bíbá ẹni?
Tani ó gbà
Bàbá ó sọ mí ní kẹ́ ẹ máa bọ̀.
Ẹ́ bàbá ní kí wọ́n máa bọ̀. Ẹ jẹ́ kèmí dé ọ̀dọ̀ ọ́fíìsì. A ní undertaking láti sign based on ohun tó bá wa sọ. Ẹ máa yanjú. Wọn bàbá fẹ́ rí ẹ.
Òkè èhè wọ̀lú ifá má fi ọ́ sẹ́rú mọ́ Ọ̀rúnmìlà má fi ọ́ ṣèwọ̀ fọ́ bàbá mi àgbọ̀nmẹ̀rẹ̀ má fi ọ́ sẹ́rú àsásí àwọn bíbí kọ́ fi ọ́ ṣe torí ojú oró wọn kì í ṣe olùkọ́ mi àlùkèrè tí wọn kì í ṣe olùkú rẹ̀ gbogbo ara nípa ìpá fi dárí jọ fólú ọ̀gán. Ó dé wí ọlásàn mẹ̀mẹ̀mẹ̀mẹ̀, ó dé wí ọlásàn gọ́yọ́yọ́ ti ìlú erelu agama ọ̀sáré títí lọ́nà ti dọ́mọ òṣòro gógó rìn pẹ̀lú ọmọ Ọ̀rúnmìlà ti bá kẹ́mi tẹ́fẹ́ pa sí tó bá rà mí tó lè dé ibẹ̀ lọ́pàdé òrìṣà aláwọ̀sẹ̀rẹ̀ màgò. Ó dé àwọn agbára tí ẹ̀tọ́ lórí ó ní ìsúnsún rírọ lára rẹ̀ ọmọ fi ya ẹwín ní wíní ìsúnsún rírọ lára rẹ̀ ọmọ fi ya ẹwín ní wíní wọ́n kí wọ́n ṣe ń dẹ̀ nìyà. Mo ní olúmọ kòló sílẹ̀ para rẹ̀ lẹ̀ lájálájá pajá tí pọ̀pọ̀ pọ́n lẹ́yìn ẹlẹ́mọ̀ ní ká òkùnkùn màkà aláfà yìí màkà alákà àgbàkà wà mọ̀ sí kàkà òun kẹsàn òun ká òun ní para èkó bíbí ló dà ká ìyá alákà gbàgbà alákà kọ lọ́sọ̀ wọn kàkà kàgbàsà ifá lè ti tẹ̀ fi dórúkọ kàmíkàmí kàmí lóde kà wọ́n níbẹ̀ wọn sí kọ́run mi tó dé ọ̀run ìlànà lóde kó gbogbo fún ní kàmú gbọ́n mọ́ káró fún yìí mọ́ dé káàkiri wọn bó kàmú gún dé káàkiri wọn bó kàmú gún lé wọn dé káàkiri wọn bó kàmú dé káàkiri wọn bó kàmú gún bí tó ti forí akájẹ kàkàtà lákà léjìká láká ṣubúlù lẹ̀ láká kú ìkànnì gbẹ̀lẹ̀ rẹ̀ ọ̀ká ní sunkún wọn ìgbé kàkàkà ìbí kàkàkà ìbí tí ògbójú òlé pàgùn àkókò sọ́gi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo àkókò sọ́gi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo àkókò sọ́gi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo.
Bàbá, Bá a ṣe wà lẹ́nu ẹ̀ látijọ́ ènìyàn o, pé kí ìyẹn tiẹ̀ lè sọ.
Gbà lọ́wọ́ mi, gbà lọ́wọ́ mi, gbà lọ́wọ́ mi, gbà lọ́wọ́ mi kọ́ mú.
Ọkọ mi jọ, ọkọ mi gbàgbọ́ yìí kò mú. Ọkọ mi gbàgbọ́ yìí kò mú, ṣàánú mi.
Ẹ̀yìn ẹ̀kẹ́sọ̀ mi ó kígbe òtún mọ́ gbà gbà.
Ṣàánú mi. Ẹ bá gbé. Ọkọ mi. Ṣàánú mi, ọkọ mi jọ.
Òjijì lẹ́gẹ̀lẹ́gẹ̀ tí ẹ̀jẹ̀ kọ́mọdé ó sùn lórí ẹni ọ̀dá ló ní àfi burúkú dán wọn wò, ewé ìdí ló ní àti wọn bí olúgbẹ́ ọdún ọ̀sán kankan lágbẹ́ tán olúwọgbọ́ ọ̀sán kankan lálùkò ká inú òwòdì ọ̀sán kankan ló dẹ́rẹ́ kẹ́ lọ sí mògé ọdẹ wí ọlásàn mẹ̀mí ọdẹ wí ọlásàn yọyọjọ tìrẹ̀gbó erelu agámọ̀.
Ṣàánú mi. Ṣàánú mi. Ṣàánú mi, ọkọ mi. O ṣe. Mú ọkọ mi jọ.
Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ń bẹ́ bí wọ́n ti fi gba ògùn rọ̀gùn, tẹ́ ń bẹ́ lóde ẹ̀fún tó tẹ́ ń bẹ́ mẹ́sàn-án àwọn kúrẹ́, tẹ́ ń bẹ́ mọ́ni àgbàdà, tẹ́ ń bẹ́ dírò kóńdé yẹn, tẹ́ ń bẹ́ lórí tàmẹ́ta àgbà àsálá ògìní rẹ ti gàjà wáyé ojú kí ojú ló sóko tilẹ̀kùn tilẹ̀kùn kọ́ gbọ́dọ̀ tilẹ̀kùn ọjà mọ́ ọmọ. Ọ̀kárí ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀, kò lè sí láburú, kò sí láburú. Kí ló rántí?
Bíi kí ni?
Ọ̀kárí lọ́jọ́ tó gbé ọkọ̀ tó wá tó fẹ́ bọ́ tànú ẹ́stéètì, kí ló rántí?
You people are still on this bullshit.
Auntie mi, please just cooperate with them. Answer the question, please.
Okay, fine. Mo rántí nǹkan.
Ẹ ṣé o, ẹ ṣé o bàbá, ẹ ṣé o, ẹ ṣé o.
Ìgbà tí mò ń wa mọ́tò lọ lójú títì, ẹnìkan fẹ́ jánà mọ́ mọ́tò mi lẹ́nu. Ìbẹ̀rù ni mo fi yà kúrò lọ́nà. Mọ́tò paná. Mo start ẹ̀, kò start.
Kí ló tún rántí?
Mo bọ́lẹ̀ nínú mọ́tò. Mo bẹ èèyàn kan kó bá mi wá mechanic.
Kí ló tún rántí?
Mo padà sínú mọ́tò. Mo fẹ̀yìntì. Yes, mo fẹ̀yìntì.
Kí ló tún rántí?
Láàárín bíi ìṣẹ́jú kan, mo sùn lọ. Yes.
Kí ló tún rántí?
Mo tají láàárín bíi ìṣẹ́jú 3. Mo start mọ́tò wò. Ó start. Mo dẹ̀ padà wálé ni mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ gbogbo oríṣiríṣi tẹ́ ẹ̀ ń sọ yìí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ayé mi o.
Láàárín ìṣẹ́jú 3 yìí ìlàyé sábàámọ́ sí. Tí wọ́n bẹ́ẹ̀ bí wọ́n ti fi gbọ́ òun rọ̀gùn tá ń bẹ lóde ẹ̀fọ́ tó tó tá ń bẹ mẹ̀sìn àgùn kọrin tá ń bẹ mọ́rin àbádà tá ń bẹ dín ìrókò dé ta ìgbégbó àjà sàmẹ̀mẹ̀ oògùn ọbẹ̀ kẹ́ wọ́n fi pọmọ lọ́wọ́ jẹ ẹ̀jẹ̀ yẹn wọ́n fi dómi ọbẹ̀ nílàwé wọn ti pé.
Ayé kí ló sá pamọ́ sí?
Kò tiẹ̀ fìbí kankan yé ni mọ́. Kò tiẹ̀ fìbí kankan yé ni mọ́ o. Ọ̀rọ̀ yé má ga kàyà o. Ọ̀rọ̀ yé má lágbára o. Àwa ń tó kòròkò dókòròkò tó. Lórí ọ̀rọ̀ yóò. Gudugbẹ́ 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 lọ̀rọ̀ yé tí ó gbọ́dọ̀ jábọ́ o. Kàyéfì ni o. Kàyéfì o. Ta ni ó gbà ní o? Ta ni ó gbà ní o? Ẹlẹ́yìí máa ga o. Àwọ̀ kẹrẹ àgbẹ̀ ni. Àwọ̀ dàgbà o. Àwọ̀ dàgbà o. Àwọ̀ lọ́mọdé, àwọ̀ lágbà o. Ọ̀rọ̀ ìdè kíjokíjo ya ṣẹlẹ̀ ń bẹ́ pẹ́.
Ibo la ń lọ?
Ilé ọ̀dọ̀ mi là ń lọ.
No. Ilé mi ni mo fẹ́ lọ. I want to be close to my daughter.
Fọlá, yànmùyánmú tó bá balẹ̀ yọ, ọgbọọgbọ́n là fi ń pa ọ́.
Ṣó dẹ̀ mọ̀ ipò obìnrin jẹ́ pé méjì òde ní? Ọkọ ẹ ti fẹ́ yàwó èmi, and I want you to respect that. Mo fẹ́ kó fún wọn ní space wọn ká fi yanjú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ṣùgbọ́n ọkọ mi.
Ká tiẹ̀ wá gbà wípé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí òótọ́ ni pé mo lọ for 10 years. I was away for just 10 years. Dádì ọba ti fẹ́ ìyàwó mi. Ìyàwó yẹn ti wá ń là lé lọ́wọ́ nínú ilé tí kò mọ ìpìlẹ̀ṣẹ̀.
I don't understand why you have to follow them everywhere.
Babe, I'll do the same for you if the reverse was the case.
Orí mi ẹlẹ́dàá mi lè jẹ́ kí n rí nǹkan tí yèmí máa fi rá. Tí mi ò ní fi mọ nǹkan tí mo fi odidi ọdún 10 mi ṣe. Ah, àti gbọ́nú ìtàn àwọn obìnrin tó máa fi ọkọ wọn sílẹ̀ tó máa tẹ̀lé ọkùnrin míì lọ. So eléyìí ó gbọ̀n lọ, òun ò dá mọ́, ó wá ń gbọ̀n padà bí. Ìwọ náà dẹ̀ believe ẹ pé kò rántí anything mọ́ dádé. Òun wá ń gbọ̀n tẹ̀lé wọn kiri ilé adáhunṣe, ilé oníṣègùn. Kí ló dé? Daddy, please don't tell me that I'm overrating you.
Oh. I was thinking you were a very nice, loving and caring woman. I think I misjudged that. Because what I'm seeing now, you're nothing but a stone-hearted person and a callous one.
Oh, okay. Fine. No problem. I give up. Okay? But whatsoever it is you do, please do not bring her into my house.
Ta ló mọ oríṣiríṣi nǹkan tó máa ti gbìn sí ọmọ mi lọ́kàn? Ẹ tún máa máa ṣèṣekúṣe lójú ọmọ mi nínú ilé mi lórí matrimonial bed mi.
What?
Babe, owó mi yọ lára rẹ̀.
Ìtọ́jú tèmi náà yọ lára ẹ̀.
Ya kó mọ̀ ló pọ̀. I just love you anyhow.
I just love you too, babe.
Anyhow, like giving everything to you.
I'm receiving everything.
Everything.
Mom, Dad, I'm trying to do my assignment.
Diana, ó wà ń bẹ̀ yẹn. Wo ikú gbàgbé ẹ̀, àrùn gbàgbé ẹ̀.
Àwọn ọmọdé yìí.
Sorry, darling.
Má wọ̀ yàrá.
Kí ló ń ṣẹlẹ̀ ní yàrá?
Ẹ kó mọ̀ iṣẹ́ assignment ẹ̀ tí ẹ wà lókè.
Mi ò lọ sí yàrá.
Ẹ ò lọ. Bóyá jẹ́ kí n fi hàn kọ́.
Kí ló fẹ́ fi wọ̀n mí náà?
Ah, no.
Mi ò wá.
Kó wá. Ẹlẹ́rìí.
Stop! Stop it.
Maybe she's even maltreating my daughter.
Can you imagine? Ó kàn blow. Ah! Báwo ló tiẹ̀ ṣe ṣe? Báwo ló ṣe? Ó blow everything up. Ah! Ó ṣe wá destructive báyìí. Why are you so destructive? Ó dà pé mi ìrírú ẹ̀ ni. Ló bí gbogbo kitchen, gbogbo pot gan, ó ti sọ gbogbo pot nù, gbogbo àwo ó ti fọ́. Irú ọmọ wo ló fẹ́ yà? Ẹ́ arúgbó ni ẹ́ ni? Ṣárùngún ọmọ ni ẹ́ ni? And your dad is not around. Ṣé èmi ni kí n lọ máa tún kí ní ṣe àbí kí n lọ máa ra cooker ni? What is this? Mo bá ẹ sọ̀rọ̀, má dá mi lóhùn.
I'm sorry, Ma.
What do you mean I'm sorry? Ẹ́ gbogbo àwọn tó wà ní sink, bọ́ sí ibà fún mi. Bọ́ sí ibà Did it? Báwo ló ṣe bàjẹ́? Ó yà lẹ́nu ẹ̀kọ́ sọ̀rọ̀. Báwo ló ṣe bàjẹ́? I am not caught up for all this. Look, look at, oh my God. Ṣé mo bí tí mo gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ìfẹ́, ìfẹ́, if not for the love I have for your dad. Spain, Germany, Europe, I've traveled all over the world. I don't, mi ò ráyè gbogbo eléyìí now. Eh? Eh, this is too much stress for me. I don't have this silly nanny in my system. Ó fọ́ gbogbo àwo, ó bà everything jẹ́. Where are my pots and pans? Kò wọ́ ọmọ bẹ̀ ó blow. Ah! Torí Ọlọ́run. Dá mi lóhùn, wá dá mi lóhùn. Kí ni mo ṣe sọ̀rọ̀? Dá mi lóhùn, mo ṣe sọ̀rọ̀. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Wọ́n ní mò ń fìyà jẹ ẹ́ sí, bó ṣe ń gbọ̀n. Ṣé mo fìyà jẹ ẹ́ ni? Ṣé mo fìyà jẹ ẹ́ ni? Ṣé mo fìyà jẹ ẹ́? Òun mi rí báyìí, òun mi rí báyìí, òun mi rí báyìí, òun mi rí báyìí. Yes or no, ṣé mo fìyà jẹ ẹ́?
Ojú ẹni mẹ́wàá ò lè jojú ẹni. Kò sẹ́ni lè mọ̀ pọ̀ bí ọlọ́mọ. Ìyá mi dà. Ìyá tó dẹ̀jẹ̀ lé mi lórí. Ìyá tó ṣọlọ́kàn mi wá sáyé. Ọmọ Fọláwẹ̀ Àníkẹ́ Adérẹlé. Ìyá mi ò bìǹjà. Ọmọ ará lódò. Ọmọ alágẹmọ abìdíwẹ̀mí. Bọ̀ wálé. Ọmọ ẹ ń ké. Ìyá ń jẹ ọmọ ẹ. Ìyá oníyàá tí ń nọmọ lọ́mọ. Come back, mommy, come back. Help me. Help me, mommy, help me. Help me.
How does that even make sense? Kó lọ gbé obìnrin wá láti ìta kó wá máa nà ọmọ mi. How does it make sense?
Fọlá!
How does it make sense?
Ìrànlọ́wọ́ lorúkọ mi. Ìrànlọ́wọ́ lorúkọ mi. Ọmọ afùwàpẹ̀lẹ́, mo máa ràn yín lọ́wọ́. Ẹ ò dá mi lóhùn ni.
Kí láǹfààní orógbó? Ajẹ́ kò dùn, apá kò láwẹ́. Kí láǹfààní àti máa dá ẹni tí mo rí lójú àlá lóhùn nígbà tí mo ṣì máa jí sáyé níbi tí àwọn tí mo bá lọ́rọ̀ ń gbé? You are just a figment of some imagination. You are a dream. A bad dream for that matter.
I am more than a figment of your dream. I am a part of a process to heal you.
Tell it to the Marines.
Ẹkún bò mí, ẹkún rọ̀gbà yí mi ká.
Ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́.
Ńlá múra gíjù ọ̀nà tẹ̀rẹ̀, ṣùgbọ́n ṣá mo jìnnà sílé.
Ìrànlọ́wọ́! Ìrànlọ́wọ́!
Ìtàn forí ti sọ̀tàn bàbá onírùngbọ̀n yẹ̀ǹkẹ́ ẹyẹ dúdú bá wọ́n ń fọ́ òkùnkùn bìrì lọ́sàn-án gànjọ́ mo rékun tó ń fò tiẹ̀ mo rẹ́jà onírú ọ̀yà irú èyí ga lágàjù alájọsán panitán ó yọ ọ̀sẹ̀ ìrànlọ́wọ́.
Ìrànlọ́wọ́!
Yeah. Mo ké ẹkún bò mí, ẹkún rọ̀gbà yí mi ká bẹ́ẹ̀
Má ṣe fi ojú olóore rẹ gúngi. Má ṣe fi ẹnu olóore rẹ pe tẹṣin. Nínú ayé tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ ṣera wọn ní jàǹbá, tá a bá rẹ́ni tó fẹ́ nawọ́ oore sí wa, ká gbà á tìfẹ́ tayọ̀. Ká dúpẹ́ oore ká tó ṣe é. Ká dúpẹ́ oore tá a bá ṣe tán.
Màá dúpẹ́ tí mo bá mórí bọ́ nínú àdìtú tó ń ponú mi pọ̀ yìí. Ọ̀rọ̀ mi ò yé mi mọ́. Mi ò mọ̀ yàtọ̀ láàárín àlá, ìrànràn àtojú ayé mọ́ báyìí. Gbogbo ẹ̀ ti sú mi.
Sùúrù. Ó ṣe akọ òkúta jiná. Ẹ má da ọpọlọ yín láàmú jù. Tójú bá baralẹ̀, á rímú. Ẹ má jàǹpátá. Ẹ baralẹ̀. Ẹ tẹ̀lé mi.
Mo rọ́ṣà ńlá, mo rágìjù ọ̀nà tẹ̀rẹ̀, ṣùgbọ́n ṣá mo jìnnà sílé.
Àtẹni tó ń parọ́ fún ni, àtẹni tó ń tanni láyé, àtẹni tó ń kọ́ni nímọ̀, àtẹni tó ń sọ̀tàn fúnni, àti àwọn ẹgbẹ́ ẹni tá jọ ń lògbà. Ẹ̀kọ́ ni gbogbo wọn jẹ́ fúnni lọ́nà kan tàbí kejì. Ìrànlọ́wọ́ ni wọ́n jẹ́ fúnni nínú ìrìn àjò ẹ̀dá láyé.
Èmi ò nígbàgbọ́ nínú àwọn ará bí.
Ibi tí ètò ìrànlọ́wọ́ yín ti ta kókó nìyẹn o. Ó ṣòro láti rí ìgbàlà tí ẹ ò bá nígbàgbọ́ nínú ọ̀nà ìgbàlà tí ẹ̀ ń tọ̀.
Èmi kọ́ ni mo tọ̀ ọ́ báyìí.
Orí ló bá yín yàn án báyìí. Tí ẹ ò bá nígbàgbọ́ nínú àwọn wọ̀nyí, àwọn wọ̀nyí ńkọ́?
We are your family. We are your family.
Jáde dà, ọkọ mi dà?
We keep telling you, Daddy ò kì í ṣọkọ yín mọ́, ó ti fẹ́yàwó mi.
Ṣé ń gbọ́? Àjùmọ̀bí ò kọ tàánú, ẹni abínibí ń dani.
Ẹ baralẹ̀. Tójú bá baralẹ̀, á rímú.
Gbogbo ohun tó jọ bẹ́ẹ̀ kọ́ ló rí bẹ́ẹ̀. Mo sọ fún yín o.
Ṣe ti ń gbọ́? Ṣe ń gbọ́? Ohùn ìyàwó ọkọ yín nìyẹn o.
Nítorí
Torí Ọlọ́run, Fọlá máa pọkọ fún mi.
Madam, hold on, please lower your voice.
Ẹ jọ̀ọ́, wọ́n gbé ọkọ mi wá síbí báyìí.
Hospital environment lẹ wà, ẹ ń pariwo.
Ẹ má bínú náà, ṣó ti lajú? Ṣọkọ mi ti lajú, ṣó response to treatment?
Ọkọ yín ti lajú, ẹ hold on.
Ẹ ok, ẹ jẹ́ kí n lọ rí tó bá ti rí mi.
Ẹ hold on, please, you can't just bash in like that.
Ó máa lajú tó bá ti rí mi.
Madam, ẹ ní sùúrù, mo ní kí ní sùúrù. Ẹ jẹ́ kí attend sí yín, ẹ ṣẹ̀ wọ hospital wà lẹ́nu jókòó. Let me check my file.
Ó fẹ́ pọkọ fún mi ni o. Ṣé lè fi wọn kọ́ ní problem lẹ́gbẹ́ sínú wọ́ọ̀dù bẹ́ẹ̀ yẹn? Èmi nìyàwó ẹ̀ lè ó ti rìn lọ àwọn tó ti rìn wá o. Ó fẹ́ pọkọ fún mi ní ẹjọ́ torí Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀?
Tó bá ti rí mi, ó máa lajú. Ẹ kò jẹ́ kí n sáré.
Ta ló ń pariwo bẹ́ẹ̀ yẹn?
Ẹ wò, ìgbà tẹ́ fọ́kọ yín létí ní the steering, wọ́n ní accident. Ọkọ yín larí mọ́ steering. He's in a critical condition. Ìyàwó wọn lẹ gbọ́ tó ń pariwo yẹn. Inú bí ìyàwó wọn gan-an.
Báyìí náà wọn náà ti dájú. Look at the way you are shouting.
Ẹ ṣe kí á nurse.
Ẹ ní sùúrù.
Ah.
Ah.
Gbogbo yín ṣe ń sọ̀rọ̀ bí òmùgọ̀ báyìí. Ẹ dẹ̀ ń pè é níyàwó ẹ̀, ìyàwó ẹ̀. Ìgbà wo ló dé? Ẹni rí nǹkan yìí tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́? I am Mrs. Aderele. Tani tìrógó. Ah, oríṣiríṣi máa ń ṣẹlẹ̀ láyé yìí o. Tósìn, jọ̀ọ́ àbúrò mi, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó sòótọ́ ọbẹ̀ fún mi. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú 10 years everybody ń sọ yìí?
Ẹ wò àǹtí mi, ẹ̀yin ni kẹ́ sọ fún wa. A ti ń wá yín kiri for the past 10 years. Ok, ẹ ní sùúrù. Ẹ wò, ọmọ yín ni nígbà tó wà lọ́mọ ọdún 2. Òun ni ìgbà tó wà ní 4 years, tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ school. Nure, 5 years birthday la ṣe fún bíbá. In fact, school gan ló ti gé cake. Ìgbà tó ṣe graduation ni, ìgbà tó ṣe graduation ni, tó jáde primary school. And this is her most recent picture. Ó ti pé 12 years old tó ń bíbá. So àǹtí mi, ẹ̀yin ni kẹ́ ẹ gbìyànjú kẹ́ rántí. Eh? Ṣé ẹ understand me? I mean, you've been away for 10 years. 10 years. Ìgbà tá a fojú kàn yín last was year 2022, and this is 2032. And ayé ìgbà yẹn rèé, phones tó wà in vogue everyone lò ní iPhone àti Android phones. Nísìnyí, ayé ti dáyé track tech. Lè fi track everything and everyone. Ok, bọ́mọ yín ṣe wà, ibi tó wà nísinsìnyí, mo lè sọ fún yín. Because tí n bá yọ fóònù mi jáde nísìnyí, mo lè track ẹ̀. So ó difficult for anyone láti kidnap anyhow nísìnyí. You can't even do that because gbogbo wa pátá la ní chips lára, except you.
Uncle, wọ́n need attention yín níta, sir.
Ok, àǹtí mi, mo ń bọ̀, fẹ́ yọjú sí mọ́mì ní ward wọn. Àwọn náà dá lápá. Eh?
Madam, báwo wà lára yín sìn?
I can't say. I'm puzzled. I am confused. Ayé máa kó sínú gan o. Ayé máa pé gbá o.
Ò ṣáà lè ya wèrè papọ̀. Mo máa sọ 10 years káàkiri. Kí ló ṣe mí nítorí Ọlọ́run? Báwo ni mo ṣe lò 10 years níbi kan tí mi ò mọ̀? Báwo ni mo ṣe ń jẹun? Báwo ni mo ṣe sustain ara mi? Báwo ni mo ṣe ń wẹ̀? Báwo ni mo ṣe ń wẹ̀? Ayé ìrújú o.
Ayé tó tó, ayé tamọ́ tiye, ayé abirùn lábẹ́ ahọ́n, ayé tó gùn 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 tí ò gùn tán, ayé àwa ìrí, àrí àìwá.
Bẹ́ẹ̀ ni o.
So ká gbà pé ẹ̀yin náà ti gbà páyé wà.
Ayé wà o. Torí gbogbo eléyìí rú mi lójú. Mo ní láàrin ìṣẹ́jú 3 láyé sápamọ́ sí. Láàrin ìṣẹ́jú kan gan, ayé lè get èèyàn o. Torí bí mo ṣe wà yìí, ó dàbí pé ayé ti get me. I'm so confused right now. I'm confused.
Ṣèbí lọ́jọ́sí ẹ sọ wípé kò sáyé.
Ah, ìgbà wo ni mo sọ bẹ́ẹ̀? Ìgbà wo ni mo tún bẹ́ẹ̀ sọ̀rọ̀ débẹ̀?
Sórí àkì, ó depend bí mọ́tò bá ṣe rí. Eléyìí tó tóbi, torí pé bí mọ́tò ṣe tóbi. Sórí lè trafficator light ni. Eléyìí brake light, eléyìí fún reverse. So anytime tó bá pọ̀ tún lòun lọ, o máa gbé trafficator ẹ̀ sókè, eléyìí ló máa response ẹ̀. That means o ti fẹ́ yà. Ṣó ń bọ̀? Tó bá jó sí i, o máa tẹ́ wálẹ̀. Ó wà ń bẹ̀ because irú ẹ̀ náà ló wà ń bẹ̀, ló wà ń bẹ̀. So everything after that, anytime tó bá ti trafficate bẹ́yẹn, àwọn mọ́tò tó wà lẹ́yìn ẹ̀, wọ́n máa understand pé ṣe ló fẹ́ yà.
Arábìnrin, lóòrùn gánrígánrí yìí lẹ́ẹ̀sìn gbọ́mọ yìí yìí rùn, àti wípé kì í ṣe torí òrùn nìkan o, ayé níkà o. Wọ́n mọ̀ pé wọ́n lè fẹjú mọ́. Bíbọ̀ tí mò ń bọ̀ nísìn, àwọn mẹ́ta ni mo pàdé tẹ́sí jọ ń gbé ládùúgbò kan náà. Ìkà ni wọ́n o. Àwọn èèyàn abirùn lábẹ́ ahọ́n ni wọ́n gan pàápàá.
Ẹ ṣé ọmọ mi, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ má bínú o, ẹ má bínú pé mo ṣe sọ̀rọ̀.
Wọlé sí mọ́tò mi àlọ́.
Báwo ni wọ́n ṣe máa láwùjọ àwọn ìyá báyìí nínú estate? Ká ló rán wọn ṣẹ́?
Fọlá, ìyá yìí ò máa lọ, bó ṣe dúró bí pa disappoint ẹ.
Bó ṣe ń wò wá bí pé ó ń gbọ́ nǹkan tá à ń sọ.
Àwọn ìfẹ́ gbọ́ orí glass wa, tinted glass na kò lè gbọ́ jọ.
Jẹ́ ká wò ó bóyá ó gbọ́. Ìyá ayé, ẹ gbọ́, kí lẹ̀ ń dúró ṣe? Ṣé lóòótọ́ lẹ̀ ń gbọ́ wa? Ìyá ayé, kò sáyé kankan bí kankan o.
Fọlá.
Torí tó bá jẹ́ ayé ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe claim, ó yẹ kẹ́ gbọ́ wa even when it is impossible.
Fọlá.
Right?
Ayé ń gbọ́ yín yékéyéké.
Wọ́n mà láwọn ò lè.
Talẹ́ni tó sọ pé kò sáàyè? Talẹ́ni tó sọ pé kò sáàyè? Talẹ́ni tó sọ pé kò sáàyè? Ayé máa ń wá o.
Ó ti ń wò mí, àjẹ́ ni mí, àjẹ́ eré sì ni mí.
Talẹ́ni tó sọ pé kò sáàyè? Talẹ́ni tó sọ
Àwọn àgbà mẹ́ta kan wà nínú ẹ́stéètì, àwọn àjẹ́ jákujàku, àwọn àjẹ́ tí wọ́n níkà.
Talẹ́ni tó sọ pé kò sáàyè? Ayé ń bẹ o,
Èmi pẹ̀lú wọn ọjọ́ láṣepọ̀, ó ń kálukú ń ṣe tiẹ̀ ni.
ká má máa ṣayé ni o.
Wọ́n lè ranjú mọ́mọ́ rẹ, wọ́n lè kì í bọnú ayé, wọ́n lè fún un lájẹ́, wọ́n lè sọ ọ́ dídàkudà. Ìkáyé àtọ̀run ni wọ́n.
A ò
Mo fẹ́ràn rẹ ni mo fíláàṣì rẹ o. Tí wọ́n bá lè pè ọ́, tó o bá lè dáhùn, ọ̀tànù o. Tìró yẹ lójú èkó. Wo gbogbo ohun tẹ́ ń ṣe nínú tèmi ń dùn sí o. Bẹ́ẹ̀ ṣe lówó, inú mi ń dùn sí. Bẹ́ẹ̀ ṣe bímọ, inú mi ń dùn sí. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣeré ìfẹ́ nínú ẹ́stéètì wọn, inú mi máa ń dùn sí o. Ṣùgbọ́n àwọn ẹni ibi kan wà tínú wọn ò dùn sí. Tí wọ́n bá rí wípé àwa ayé gidi à ń kọ́ ẹlẹ́kọ̀ọ́, àwọn ayẹjú ni. Ẹni ayé ń yẹ kó ṣọ́ra máa ṣe o. Ẹ wá kún fún àdúrà, ẹ múra sádùá, ẹ má fàdúrà sí ẹ o, torí kò sí agbára ayé kankan tó ju tọba òkè Elédùmarè lọ. Ẹ má kọkàn, ẹ má sì ṣàárẹ̀ nípa àdúrà. Mo rí ọ náà.
Mo ṣe bá o, mo ṣe bá ọ, mo ṣe bá ọ. Táńdọ́ sọ pé kò sáyé. Táńtó sọ pé kò sáyé. Ẹ̀yin èèyàn ayé wa o. Káyé má ṣe fàyè hàn wá o. Káyé
Diana, Tósìn, Àǹtí Ṣadé, Mọ́mì, so ẹ dàgbà. Tósìn ò dàgbà.
Mo dàgbà, mo jù báyìí lọ, ẹ̀yin lẹ sọ pé mo ti ń dàn, mo dàgbà.
Àdàgbà o, ìwọ ló kàn ń rò bẹ́ẹ̀ o. Ìwọ ló ń sọ gbogbo ọ̀rọ̀ yìí. Wò mí náà, ṣé orí irun funfun lórí mi? Wo ti Ṣadé ẹ̀ mi. This is your mom, wo Diane, ọmọ rẹ̀. Kò jù báyìí lọ.
Ìyàwó tó fẹ́ ń kọ́, tó ní mo ti lọ for 10 years.
Ọlá, mi ò fẹ́ ìyàwó kankan.
Madam, ẹ káàbọ̀. Ẹ ti dé.
No, kí ló mean by ibo ni mò ń lọ? Inú estate ni mò ń gbé. Who are you? Ṣọ́ ṣẹ̀ṣẹ̀ mú ẹ wá ni? Sí èso, ẹgbẹ́ sẹ́yìn náà lẹ́yìn òmò ẹ máa lẹ́mọ̀ mi.
Olóò mọ̀ yín mà, ó ń kí yín ni.
No, èmi kọ́, igi mú yín ni. Kí lè tí gbogbo yín ṣe bálabàlà ẹ jọ ṣẹ̀ṣẹ̀ mélèé wá ni?
Ẹ má bínú ma.
Ẹ bá lẹ́mọ̀ mi ni.
Sorry ma. Ẹ máa lọ, ẹ má bínú.
Ẹ kó sì.
Ayé ń bẹ, ayé ànàmọ́nàyé, ayé àníhùn lábẹ́ àwọn ayé wa o. Mo ṣe bá o, mo ṣe bá o, mo ṣe bá o. Ẹkún bò mí, ẹkún rọ̀gbà yí mi ká,
Daddy. Kí ló ṣe ẹ́ tó kó sí kinní báyìí? You look older than your age.
ọ̀nà mi
Àbí torí pé ò tí ì wẹ̀ ni? Ó jẹ́ lọ wẹ̀ kó lè look good fún presentation tó sọ pé òun lọ fún.
Ọ̀sà ńlá múra gíjù ọ̀nà tẹ̀rẹ̀, ṣùgbọ́n ṣá mo jìnnà
Ìwọ ti rẹ́ni tó gbé màálù tó gbé dojú wíńdò láláì gbọ́ ọmọ ọ̀dọ̀ èyí lè àbí ó lè.
Mo dáhùn. Mo gbé, mo gbé Ọlọ́run ṣàánú.
Fọlá, kí ló ṣe é? Ṣé bó jáde sí olófẹ́ lọ ṣe nǹkan?
Ó ti rí bọ́ọ̀rì yẹn.
Nírùngbọ̀n yẹ̀ǹkẹ́ ẹyẹ dúdú
Ó ṣe darúgbó báyìí.
Fọlá, ibo ló lọ? Kí ló ṣe é náà?
Oh no.
fọ̀hún òkùnkùn fìrí lọ́sàn-án gànjọ́.
Má bọ̀, má bọ̀, má bọ̀. Má bọ̀, má bọ̀.
Mo rékun tó ń fò tiẹ̀. Mo rẹ́jà onírú ọ̀yà irú èyí ga lágàjù alájọsán pani tán ó yọ ọ̀sẹ̀ ìrànlọ́wọ́.
Who are you calling?
Yeah.
My mom? Why are you calling my mom? You're scaring me.
Hello? Yeah, mommy. Ẹ mommy, ẹ yẹ mo ti wà ládùúgbò. Kẹ̀mi ò rí pẹ́ dọ́dọ̀ yín. Tó sì ń kọ́.
Sorry lọ. So ẹ bá ń pe ẹyà ẹ pé Tósìn jáde, anybody tó bá wà nílé, gbogbo ọkùnrin tó bá wà nílé, ẹnì kan bọ́ta. Ṣe gbọ́.
Ọ̀rọ̀ ìdè kíjokíjo ya ṣẹlẹ̀ ń bẹ́ pẹ́. Mo kẹ́ ẹkún bò mí, ẹkún rọ̀gbà yí mi ká bẹ́ẹ̀ kẹ́ ọ̀nà mi jọ.
Ìdè ń fà mí tó ń pariwo tó ń pariwo, kí ló ṣẹlẹ̀? Mọ́mì.
Fọláwẹ̀! Orí mi o, orí mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi o.
Ta lélẹ̀?
Rántí Tósìn.
Ṣé tó sì ní? Kí ló ṣe ẹ́? You look older than your age.
Ìtàn fún
Ẹ lọ wọ mọ́tò, ẹ lọ wọ mọ́tò.
tọ̀tàn.
Wúrùgbọ̀n.
Bàbá oníhùn yẹ̀ǹkẹ́ ẹyẹ dúdú bá wọ́n ń fọ̀hún.
Mọ́mì.
Búkì àbí kí ni wọ́n ń pè ẹ́? Ó tí ì bíbí jókòó torí màá fi lọ́mọ ẹ. Fọláwẹ̀ kò sẹ́ni tó fẹ́ fẹ́yàwó lé ẹ. Eléyìí kọ́, wẹ́ẹ̀ kọ́ ni. Ó ti tó lẹ́gbẹ̀ẹ́ ní lẹ́nu mọ́. Wẹ́ẹ̀ ló fún mi mọ́. Ojú mi, ọkọ mi, ojú mi.
Mo ní mo wẹ̀, mo sá bọ́ta, mọ́tò gbá mi. Mọ́tò gbá mi. Mo wẹ̀, mo jáde lọ, bó mo ti wá ní make up.
Makeup báwo? Kó ló tún ti rí makeup báyìí?
Mo ti make up lójú ẹ̀.
Make up wà lójú mi jọ.
Kò sí make up kankan lójú ẹ̀ wọ́n mọ̀ yìí.
Ẹ yọ kúrò
Kò sí ló bẹ ọkọ mi, ṣàánú mi. Kò sí lọ lórí ẹ̀. Bàbá, bàbá, ayé mi o. Bàbá, ẹ bá mi wo, ẹ bá mi wo, irọ́ mi ò yá wẹrẹ rí. Ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Ọkọ mi gbà, gbà, ṣàánú mi gbà.
Gbẹ̀lẹ̀gbẹ̀lẹ̀ ní ilé kókó lágbàlá. Kára ó tù ọ́, kára ó tù ọ́.
How does that even make sense? Kó lọ gbé obìnrin wá láti ìta, kó wọ́n máa nà ọmọ mi. How does it make sense?
Fọlá, Fọlá, Fọlá.
Ẹ̀yin èèyàn ayé
Àti ìgbà yẹn báyìí, Fọlá, òun lọ̀rọ̀ ẹ ti ń tà sí.
Ó dẹ́ nípa rẹ̀ tí ń yá.
I think so. Kò dẹ̀ síbi tá a ti gbé ẹ̀yà, àti lọ ilé aládùúrà, àti lọ ilé oníṣègùn, kò síbi tá a ti tójú bọ̀ torí ọ̀rọ̀ ẹ fún mi.
Michael Olùṣègùn yára sọ̀kalẹ̀ wá. Òní ní ṣẹ́gun rẹ̀. Má ṣe dúró pẹ́ mọ́ Michael.
Ìyá mi ẹlẹ́yẹ ọlátàká ọláràká ọlátìkàkàràgbàdà ọlọmọ tí mọdọ lọ́jà 16 oníyàrá òkìkí gbó ǹdágìrì ǹdáǹdágìrì tí dámọ́lẹ́kùn àríṣe kọ́ńdú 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 ẹ̀yin lẹ́ni ọ̀já ayé lọ́wọ́ tẹ̀ fi pọnmọ́ tí kì í fi kú tí wọ́n rẹ̀ wọ́n fi kó lára rẹ̀ ọ̀yá gángangan gángangan ẹ bá mú kó lára rẹ̀ ẹ gángangan ẹ bá mú kó lára rẹ̀ káàrẹ̀ ọ̀yà kọ́ gbádùn tewúrẹ́ bá bímọ lóòjọ́ sí ní dìde bágùntàn bá bímọ lóòjọ́ sí ní fẹsẹ̀ tẹ́lẹ̀ káàrẹ̀ ọ̀yà káàrẹ̀ ọ̀yà kọ́ gbádùn.
Ọ̀rọ̀ mọ́mì ni mo tẹ̀lé. Àwọn náà ní ká gbé ẹ lọ sílé babaláwo. Nígbà tá a dẹ̀ wá ń bẹ̀ tá a ṣe oríṣiríṣi tó ń ṣe gbogbo nǹkan tó ń ní ṣe tọ́rọ̀ yóò dẹ̀ rí bó ṣe yẹ kó rí, mo ní ká gbé ẹ wá sí psychiatric hospital bí.
Gbogbo ẹ̀ ló kúkú ń ṣiṣẹ́ fúnra wọn. Ọlọ́run ọba ò dáwọ́ iṣẹ́ ẹ̀ dúró.
Ṣé o rántí ijọ́ tó gbá mi létí ní steering tó ń da gbogbo aláàmú nínú mọ́tò? Diane rẹ̀, ìwọ ló pé 12, ó ṣe gbá, ó ṣàwó, ti dàgbà wọ́n gbóhùn òun lọ́mọ kò ju báyìí náà lọ. A ti wà lẹ́nu wàhálà yín sí oṣù 2 ni.
So mi ò lọ fún 10 years.
Ó lọ 10 years ọkàn Fọlá.
Oh, marry.
Báwo ni mo ṣe fẹ́ marry Fọlá? Kò possible. Ìwọ ló ń sọ gbogbo ilé, ìwọ ló ń make kíní up now. Ìwọ ló ń náwó, ló ń nàka, ló ń da gbogbo frames rú lóní tó ń sọ pé bóyá mo ti fẹ́yàwó lé ẹ. Meanwhile, ìwọ ló ṣe wà nù gbogbo fọ́tò yìí now.
So mo ya wèrè ni.
Ọlọ́run ò ní jẹ́ ó ya wèrè ọkọ mi.
Or something like that. Mo ní mental problem.
Something like that.
Ọkọ mi, má dábùrú ẹ lóhùn. Ilẹ̀ tútù lásán ni. Ṣùgbọ́n mo rí dájú báyìí pé Ọlọ́run ti gba àkóso. Ọlọ́run ti gba àkóso. Dúpẹ́, dúpẹ́.
Láàárín ìṣẹ́jú 3. Ìṣẹ́jú 3 ayé. Ah! Ayé wa o. Ẹ bá mi dúpẹ́. Ẹni tó bá ní Ọlọ́run kó súnmọ́ Ọlọ́run dáadáa. Ẹni tí ò bá ní Ọlọ́run kó wá Ọlọ́run rí, kó súnmọ́. Ayé wa o. Ah, ayé ní agbára. Agbára Ọlọ́run ó ju táyé lọ. Mummy, ẹ jẹ́ ká kúrò níbí. Ẹ jẹ́ ká kúrò níbí. Ẹ jẹ́ ká kúrò níbí.
Dúró, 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 ṣe sùúrù.
Níhùn lábẹ́ àwọn ayé wa o, mo ṣe bá o, mo ṣe bá o, mo ṣe bá o.
And here we are. Back to space.
Thank you.
It's okay. Hey, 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 come on.
Thank you so much.
It's okay.
O ṣé tó fi mí sílẹ̀. Thank you. Tó fi mí sílẹ̀ ní ìṣòro mi.
It's all right. Mo ti gbàgbé gbogbo seminar tí màá ń ṣe. Mo ti gbàgbé ní class tó ní pé tí kan nínú wa bá níṣòro tó jọ mọ́ àìsàn, ẹnìkejì á di doctor fún. I can gladly tell you for the past 2 months now, you have been my patient and I, your doctor.
You're just the best love doctor. I love you.
Ẹkún omi, ẹkún rọ̀gbà yí mi ká, bẹ́ẹ̀ gẹ́ ọ̀nà mi jọ. Múra gíjù ọ̀nà tẹ̀rẹ̀, ṣùgbọ́n ṣáà lọ sí.
Play more. Play more sí àwọn ibẹ̀ ni kò àwọn méjèèjì ni kò máa wò.
Ìtàn fún ìtì sọ̀tàn.
Sorry. Five after action.
Bàbá o,